Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n ti ń gba àwọn ládéládé àti àwọn orí adé káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbà wọ́n ní ìmọ̀ràn wípé kí wọ́n tẹ̀lé ìmọ̀ràn olórí ogun gbogbo ọmọ Yorùbá, ìyún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abiodun Gani Adams, lórí ìmọ̀ràn tí bàbá náà tó fún gbogbo àwọn ọba, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá lè tẹ̀lé ìmọ̀ràn bàbá náà, ó ṣeé ṣe kí ó ṣàǹfààní fún àwọn àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ǹjẹ́ irú ìmọ̀ràn wo ni Ààrẹ Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, irú ìmọ̀ràn wo inú fún àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá? Ó máa ní ìmọ̀ràn tó fún wọn wípé kí wọ́n ṣọ́ra lórí ìjà àgbà àti orogún tí wọ́n ń bára wọn ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nítorí tó ní ìjà náà ó máa padà ṣàkóbá fún ilẹ̀ Yorùbá, àti pé bí ọba ń bá a lọ bá ṣe ń bá a lọ yìí, ó ṣeé ṣe kí ogun àtẹ̀yìnwá kí ó ja ilẹ̀ Yorùbá. Ẹ rántí wípé láti ibi ọdún kan sẹ́yìn ìní ìjà àti orogún ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé níṣe ìní àwọn ọba kan ni wọ́n máa ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Ṣùgbọ́n èyí tí ó ní agbára jù tó di ariwo jù ìní orogún tó wà láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì àti Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, tó sì jẹ́ pé ìjà àwọn ọba méjèèjì yìí ó ti pín ilẹ̀ Yorùbá sí méjì, nítorí pé báwọn ọmọ Yorùbá kan bí wọ́n ṣe máa ń ṣe àtìlẹ́yìn fún Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní àwọn kan wọ́n máa ń ṣàtìlẹ́yìn fún Aláàfin Ọ̀yọ́. Lọ́nà míì ẹ̀wẹ̀, ìjà míì tó wà láàrin Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà, Ọba Rasheed Àkànbí Adéwálé tí ìlú àkọ́kọ́ àti Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ ìní ìjà tó fẹ́ ṣẹlẹ̀ láàrin Olúwo náà àti Àtáọ̀jà ti ìlú Òṣogbo, ìyẹn Ọba Jimoh Ọlánìpẹ̀kun, lórí ipò ẹni tó jura wọn lọ nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó kọjá. Gbogbo eléyìí ni ó jẹ́ kí gbàgbós gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí kó máa ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé ìjà náà tún ṣẹlẹ̀ láàrin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́ àti Aláàfin Ọ̀yọ́. Gbogbo eléyìí ló jẹ́ kí Ààrẹ Gani Adams kó fún àwọn ọba náà ní ìmọ̀ràn ní ọ̀sẹ̀ tó kọjá lásìkò tí wọ́n lọ ṣe ọdún Oòduà ní Ilé-Ifẹ̀, níbi tó ti jẹ́ kó di mímọ̀ wípé àsìkò tó kí gbogbo àwọn ọba náà kan pa ìjà àti orogún tó ń ṣe tì, nítorí pé ó lè ṣàkóbá fún ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n gba àwọn ọba náà nímọ̀ràn pé kán tẹ̀lé ọ̀rọ̀ àti ìmọ̀ràn Gani Adams. Wọ́n ní yóò ṣe àwọn náà láǹfààní, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni yóò ṣe láǹfààní, nítorí wọ́n ní bí ìjà bá ń lọ báyìí, ó ṣeé ṣe kó kó bá àwọn ọba náà fúnra wọn.